Àkórí ẹ̀kọ́ wa fún tòní, òun náà ni àsọtẹ́lẹ̀ tí a kò lè dè lọ́nà. Ẹ jẹ́ á sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ á tún sọ. Onírúurú àsọtẹ́lẹ̀ ló wà. Àwọn àsọtẹ́lẹ̀ kan wà, wọn á tètè máa ṣẹ. Àwọn àsọtẹ́lẹ̀ kan wà tí wọ́n jẹ́ àsọtẹ́lẹ̀ tí máa ń kú ojú ọ̀nà tí èé ṣẹ. Àsọtẹ́lẹ̀ tí máa ń ṣe kíni? Yóò kú ojú ọ̀nà, kò sì ní ṣẹ. Tá a bá sì tanlẹ̀ rẹ̀ wò dáadáa, Ọlọ́run náà ló sì ṣèlérí o. Ṣùgbọ́n nínú ayé ẹni tó ṣe sí, tẹ́ni bá ti lè tasẹ̀ àgẹ̀rẹ̀ sí tí Ọlọ́run nínú ayé rẹ̀ tó fi lóhun ó ṣe tí ó ṣe, àsọtẹ́lẹ̀ òun ò ní ṣẹ mọ́. Ó túmọ̀ sí wípé irú àsọtẹ́lẹ̀ bẹ́ẹ̀ ṣe kíni, ó kú sójú ọ̀nà. Nígbà tí Ọlọ́run sọ nípa ti ìdílé Élì, Ọlọ́run ti fọwọ́ gbáyà ní ti ìdílé wọn wípé ilé wọn ni ó máa ṣe àlùfáà títí láé. Ṣùgbọ́n nígbà tó dé àárín méjì tí ẹni tí àsọtẹ́lẹ̀ náà jáde sí tó tasẹ̀ àgẹ̀rẹ̀, Olúwa wípé òun ló ń sọ lóòótọ́, ṣùgbọ́n òun ò ṣe kíni, òun ò sọ mọ́. Àsọtẹ́lẹ̀ yẹn ṣe kíni, ó kú sójú ọ̀nà. Àwọn àsọtẹ́lẹ̀ kan wá wà tó jẹ́ wípé tí ò ní ṣẹ. Praise the Lord. Àwọn àsọtẹ́lẹ̀ kan wà tó jẹ́ pé kò ní ṣe kíni, kò ní ṣẹ. Ẹ̀hẹ́n. Kì í ṣe ẹ̀bi Ọlọ́run tó ṣe àsọtẹ́lẹ̀ náà, bí ò ṣe ẹ̀bi ẹni tí àtẹ àsọ sí o. Ẹ jẹ́ fún wa ní àpẹẹrẹ. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ó lè wà ní májẹ̀mú Ọlọ́run láàrin àwa tí a wà ní ìpéjọpọ̀ nígbà tí a wà ní kéékèèké wa wípé ìwọ ìwọ sì di olórí orílẹ̀-èdè, tó jẹ́ pé ìwọ náà wà lára àwọn apàṣẹ orílẹ̀-èdè. So tó jẹ́ wípé tó ti wà ní májẹ̀mú Ọlọ́run fún wa nù. Ẹ rí ẹlòmíì ó lóyún, àsọtẹ́lẹ̀ sì wọ́n jáde sí ọmọ inú rẹ̀ tí wọ́n ètí bí wípé ọmọ yìí o, ẹ tọ́jú rẹ̀ o, ọmọ ológo ni o, ntí ó dà, ntí ó dà, ntí ó dà rẹ o. A rí ìfìdímúlẹ̀ irú rẹ̀ nínú òwe Jeremiah orí àkọ́kọ́ tí a bá kà sísàlẹ̀. Ibẹ̀ ni Ọlọ́run ti ń sọ fún Jeremiah. Ìgbà tí Jeremiah ti dàgbà, Olúwa sọ fún Jeremiah pé Jeremiah, kí ẹ bá mi kà Jeremiah wà wà tá a bá rí ní kíákíá, Jeremiah orí kìíní.
Ọ̀rọ̀ Jeremáyà ọmọ Hilikiah, ọ̀kan nínú àwọn àlùfáà tó wà ní Anatoti ní ilẹ̀ Bẹ́ńjámínì, ẹni tí ọ̀rọ̀ Olúwa tọ̀ wá.
Yes. Ẹni tí ọ̀rọ̀ Olúwa tọ̀ wá.
Nígbà ọjọ́ Jòsáyà, ọmọ Ámónì ọba Júdà, ní ọdún kẹtàlá ìjọba rẹ̀, ó sì tọ̀ wá pẹ̀lú ní.
Yes. Yes. Ẹ lọ sí ẹsẹ̀ ìkẹrin.
Nígbà náà ni ọ̀rọ̀ Olúwa.
Nígbà náà ni ọ̀rọ̀ Olúwa, Jeremiah ní sọ̀rọ̀ ń bí o. Jeremiah wípé nígbà náà ni ọ̀rọ̀ Olúwa tọ̀ mí wá wípé,
Èmi kí ó tó dá ọ.
Jeremiah, kí n tó dá ọ ní inú, wo kíyà rẹ, bàbá rẹ àti ìyá rẹ, kí wọ́n tó jọ pàdé pọ̀ bí ọkọ àtìyàwó, kí wọ́n tó jọ bára wọn ní àjọṣepọ̀ tó doyún rẹ, ó ní mo ti ṣe kí ni? Ó ní mo ti mọ̀ ọ́. Yes.
Kí ìwọ tó sì tó ti inú inú jáde wá.
Yes.
Ni èmi ti sọ ọ́ di mímọ́.
Kó wá tó di wípé ìyá rẹ̀ bí ọ, àkọ́kọ́ ni pé èmi ti mọ̀ ọ́ in tó ṣe láyé. Lẹ́yìn náà, kó tó di pé a bí ọ, mo ti sọ ọ́ di mímọ́. Yes.
Èmi sì yà ọ́ sọ́tọ̀.
Ó, mo sì yà ọ́ sọ́tọ̀.
Ṣe wòlíì fún àwọn orílẹ̀-èdè.
Nígbà tí Jeremiah gangan ètí mọ̀, Olúwa ti sọ di wòlíì, ó ti tó sà. Àwọn àsọtẹ́lẹ̀ kan wà tó jẹ́ pé ìmọ̀ ń kú tí èé ṣẹ láti pàṣẹ àìkíyèsára àwọn òbí wa àti ọmọ gan fúnra rẹ̀. Bọ́ bá wà ní májẹ̀mú Ọlọ́run pé ẹnìkan ń bẹ ń bí nígbà wà ní kékeré tí ó di ààrẹ orílẹ̀-èdè, ṣùgbọ́n ṣeni láàánú, ní ìbẹ̀rẹ̀ gbé ayé rẹ̀, ó ṣagídí sí ẹ̀kọ́, kò bá lọ ilé ẹ̀kọ́. Nàìjíríà ẹ̀kọ́ ni ìran rẹ̀ ó ti ṣẹ, kìí ṣayé yìí. Praise the Lord. So bóyá nítorí àìkíyèsára àwọn òbí tàbí tinú mi máa ṣe tó ń bẹnu ayé ọmọ, ìran yẹn lè sì dànù, ó lè kú ó nú ìdílé òun kó mọ́ sì padà síbẹ̀ mọ́ láéláé. À ń kó ẹ̀kọ́ nípa àsọtẹ́lẹ̀ tí a kò lè dè lọ́nà, ṣùgbọ́n àsọtẹ́lẹ̀ kan wà tó jẹ́ wípé kò ṣeé dè lọ́nà, bó tiẹ̀ jẹ́ wípé Sátánì jà fitafita Bíi kọ́mọ̀sẹ̀, ṣùgbọ́n kò rí ṣe, torí pé a ti kọ́nà ọ̀rọ̀ Olúwa wípé kò sí ẹnikẹ́ni tó lè dé ìfẹ́ Ọlọ́run lọ́nà. Ìwé Àìsáyà orí 9 ẹsẹ̀ 6, ẹ bá mi kà mẹ́ yẹn. Àìsáyà 9:6 wà ní ìwé ọwọ́ wa. Nítorí a bí ọmọ kan fún wa, a fi ọmọkùnrin kan fún wa, ìjọba yóò wà ní èjìká ọmọ náà, a máa pe orúkọ ọmọ náà ní Ìyanu, Olùdámọ̀ràn, yes, Ọlọ́run tó ní agbára, Bàbá ayérayé, Ọmọ aládé àlàáfíà. Hallelujah. Ìwé Àìsáyà orí 9 ẹsẹ̀ 6, Àìsáyà ló sọ àsọtẹ́lẹ̀ yìí. Hey, tó tó ọlá rẹ̀ Ọlọ́run Olódùmarè. Tí a bá wo ìwé Málákì sí ìwé Matthew, ìwé Málákì sí ìwé Matthew, ọdún tí ń bẹ láàrin wọn ó jẹ́ 400 years tí ń bẹ láàrin tí ìwé Málákì tí ó kẹ́yìn Bíbélì tó fi ju ìwé Matthew lọ. Ẹ̀yọ́ ká tó bẹ̀rẹ̀ májẹ̀mú titun, ó jẹ́ 400 years. So ó túmọ̀ sí wípé àlàfo tí ń bẹ láàrin Málákì àti Matthew ó jẹ́ ògbólógbòó àlàfo, a lè pè ní arúgbó kùjọ̀kùjọ̀. Ká tó wá sọ ìwé Àìsáyà, àsọtẹ́lẹ̀ tó ti wà kí Málákì kó tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ tiẹ̀, àmọ́ iye ọdún. So àsọtẹ́lẹ̀ yẹn wá jáde láti ẹnu wòlíì Àìsáyà wípé nítorí àbí, ẹ máa gbọ́ bó ṣe gbé kalẹ̀ rẹ o, kò sọ wípé nítorí àábí, ó ní nítorí a bí ọmọ kan fún wa, a bí. Hallelujah. Sẹ́rí ìran tí Ọlọ́run fi hàn Àìsáyà bó ṣe rí rè? Àìsáyà rí ọmọ náà tí a ṣẹ̀ṣẹ̀ bí ní ojú ìran rẹ̀, ó wá ní a fi ọmọ kan fún wa. Ó dàbí èyí wípé lójú Àìsáyà ìran yẹn ti ṣẹ. Sọ yé wa o. Àìsáyà wá wípé àwọn kan wá wà nú àsọtẹ́lẹ̀ rẹ̀ ní ìbẹ̀rẹ̀ rẹ̀ wípé nítorí a bí ọmọ kan fún wa, bí èpè ìran náà ti ṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀, a sì fi ọmọkùnrin kan fún wa. Sẹ́ǹgbọ́n bí èwí pé àsọtẹ́lẹ̀ yẹn ti ṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀, ṣùgbọ́n ní ìtẹ̀síwájú ní ìjọba yóò wà. Àìsáyà ètí ìrí, ṣùgbọ́n a ti sọ fún inú ẹ̀mí wípé ìjọba yóò ṣe kíni, yóò wà ní èjìká rẹ̀. Ẹ wá máa gbọ́ o, a ó sì máa pe orúkọ rẹ̀, kì í ṣe pé a ti pe orúkọ rẹ̀. Ẹjọ́ sọ yé wa, ó rí nínú rẹ̀ pé a bí, ṣùgbọ́n a ti fi hàn àti ìfúnlókọ. So ó túmọ̀ sí wípé a ń sọ àsọtẹ́lẹ̀ nípa ẹnìkan, ìjọba yóò wà ní èjìká rẹ̀, a ó sì máa pe orúkọ rẹ̀ ní Ìyanu. Nínú ìran àti ìfúnlókọ, torí pé àti ìbí ìran ni ohun tí Àìsáyà rí. Olùdámọ̀ràn, Ọlọ́run alágbára, Bàbá ayérayé, Ọmọ aládé àlàáfíà. Orin yẹn wípé ìjìnlẹ̀ olórúkọ ńlá, orúkọ Jésù ló káríyá. Ìjìnlẹ̀ o, ìjìnlẹ̀ olórúkọ ńlá, orúkọ Jésù. Àwọn kan máa ń fa àríyànjiyàn láàrin àwọn tí wọ́n jinlẹ̀ nínú ẹ̀mí àti àwọn ọmọ Jésù nínú ẹ̀mí, láàrin àwọn tí wọ́n jinlẹ̀ nínú ẹ̀mí àti àwọn tí ọmọ Jésù. Ẹ̀gbẹ́ kí ni ọ̀kan náà? Wọn ì fẹ́ gbọ́ kẹ́ ẹ sọ pé Jésù ni Ọlọ́run. Ìmọ̀ ń da orí wọn rú, ọpọlọ wọn kò lè ṣe kíni, kò lè gbé. Àwọn náà kọ́ ọ̀rọ̀ yẹn tóbi ju tí orí wọn lè gbé. In tó jẹ́ kórí tiwa ó lè gbé ní ẹ̀mí mímọ́ tí ń bẹ lára wa. Ẹ wá wo àsọtẹ́lẹ̀ Àìsàyà yìí o. Àìsàyà wípé orúkọ rẹ̀, the first orúkọ tí ó máa jẹ́ kí ni? Ìyanu. Àbí ṣé kìí ṣe ìyanu? Ọmọ tààbì tí èsè pé ọkùnrin kan ló mú obìnrin kan gùn, Tó fi lóyún rẹ̀ sọ wá lè possible? Ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kí irú rẹ̀ ó ṣeé ṣe. Ṣé kè wá ṣe ìyanu? Ẹ dákun, àwọn òbí wo la bí ọmọ ń bì tá a sọ ní ìyanu? Àwa wo lọmọ wa ń jẹ́ ìyanu ń bì? Ìyanu yá ìyanu dà? Ṣé ìyá ìyanu wà ṣọ́ọ̀ṣì wa? Ẹnà wọ́ ẹ́ irọ́ ẹ̀ńtẹ́ bí ọmọ tẹ́ ẹ sọ ní ìyanu, mo fẹ́ bèèrè kankan lọ́wọ́ yín ni. Ta ni? Àníṣe ìyá ìyanu wà ń ṣọ́ọ̀ṣì? Ẹ̀ẹ́ tó bá gbọ́ wà ń ṣọ́ọ̀ṣì, tó bá náwọ́ ni a máa bí léèrè pé ìdí kí ló fà á tẹ́ fi sọmọ yín ní ìyanu? Orúkọ tó special ni. Ń tọ́ bẹ́ẹ̀ mú èèyàn sọmọ ní ìyanu, tẹ́ ẹ bá bi àwọn òbí rẹ̀, wọ́n ò rí sọ ó. Ẹ̀yọ́ bóyá tó ti wojú Olúwa tipẹ́tipẹ́ fọ́mọ tí ọ̀sán ọmọ tó wá rí bí pé ah, ìyanu ni ọmọ tí a bí, ìyanu yóò máa jẹ́. Praise the Lord. Bóyá tó sì jẹ́ pé ẹkún ọkùnrin ní sún kí àdúgbò tí ó ń rẹ̀ lẹ́kún. Ẹ̀hẹ́n, bá gbé ẹlòmíì sì rẹ̀ ẹkún obìnrin ní ìyá obìnrin lọ́jẹ́ tó wá jàjà wá dáa, Olúwo ṣé o, ìyanu ló bá ń fi èyí ṣe. Ṣe rí ìyanu tí Jésù yìí kọjá irú àwọn ìyanu tí wá wọn? Ìbí ọmọ tí a bí tá a lè tọ́ka wípé bàbá tó bá Màríà sùn rèé, ìyá tí ọmọ ọkùnrin rí. Ibi wá tó sọ fún wa nínú orúkọ kejì pé ọmọ náà máa jẹ́ olùdámọ̀ràn. Ìyẹn ni wípé ní àkókò ìgbà tó bá dé o, gbogbo àwọn tó bá yíká o, gbogbo àwọn tó bá mọ̀ o, gbogbo àwọn tó bá rí o, tí wọ́n bá wà ní ìṣòro, yóò máa dá wọn ní mọ̀ràn. Kò ní jẹ́ wọ́n lọ máa pokùnso mọ́. Gbogbo àwọn tó bá wà ní àyíká rẹ̀ ni ó ní àlàáfíà. Ìyẹn nìkan tó kọ́, á tó wá máa pè ní Ọlọ́run alágbára. Ìtì fi ń jọ́ lọ́nu, á tó máa pè ní Ọlọ́run alágbára. Bó wá ló ṣe lè jẹ́ bẹ́ẹ̀? Ṣé Ọlọ́run tó wá ní Jésù ni? Ṣé Jésù náà tó wá ní Ọlọ́run ni? Ẹ máa gbọ́, ní májẹ̀mú láéláé, láti inú ìwé Genesis, ó ṣiṣẹ́ bíi bàbá. Kí èmọ́ ló ṣe? Ó ṣiṣẹ́ bíi bàbá. So ẹ̀ṣẹ̀ ló mú ìyapa wá láàfin lè rí Olúwa mọ́. So nígbà tó wá di àkókò tí ó wàá gba ayé là, ní àkókò orí ọ̀fẹ́, ṣé ń gbọ́ mi o? Kò lè sọ̀kalẹ̀ wá bẹ́ẹ̀, kò sì lè wá ń wá áńgẹ́lì, àfi kí bàbá paradà di ọmọ kọjọ wá báyìí. Ìwé Jòhánù orí 1, tá a bá ka ẹsẹ̀ 1 sísàlẹ̀, ó ní ní àti àtètèkọ́ṣe ó ní ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run náà ní ọ̀rọ̀ náà. Kò jù bẹ́ẹ̀ lọ. Praise the Lord. Now, àti bàbá àtọmọ àti ẹ̀mí mímọ́, Bíbélì pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀kan ni wọ́n.
He who has ears, listen.
Ní àárọ̀ yìí, mo fẹ́ mú ẹyin dání, mo ti gbàgbé. Bá fi ẹyin ṣe àpèjúwe tí mò ń sọ yìí, ṣùgbọ́n kọ́mọ̀ tí èrò tó mú bí ìtumọ̀ mìíràn dání, ṣùgbọ́n mọ̀ pàwọ̀ ọmọ Ọlọ́run láwà ń bí tí gbogbo àṣà ti rí ẹyin rí, àbí? Tá a bá na ẹyin sókè, kí lànà sókè? Èpo ẹyin kí ni? Náà funfun inú ẹyin, irọ́ kíní kan mọ́ ń dàbí irọ́ yóò kíkọ́ bí aṣọ fẹ́lẹ́fẹ́lẹ́ dákọ̀kọ́ sí o. Níbo ló wà? Funfun ẹyin kí ni? Yóò kínú ẹyin kí ni? Èwo lẹ́wà mú kò tẹ́wà sọ pé kìí ṣẹyin? Ah, ẹyin ni. Bí ó bá sí èpo lára ẹyin, kò lè sẹ́yìn. A sì lè so èpo lásán sẹ́nu. So ti yé yín o. So gbogbo wọn pátá lọ́jọ́ ṣiṣẹ́ papọ̀. A rí bí bàbá ní májẹ̀mú láéláé. Ṣé ń gbọ́ mi o? A rí bí ọmọ ní májẹ̀mú tuntun, Ọlọ́run ìkan náà ni. A tún wá rí bí ẹ̀mí mímọ́ ní àkókò tá a wà yìí tí ń bá wa gbé. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Kèétí ìparí síbẹ̀ o. A tún wá máa pè ní bàbá ayérayé, bàbá ayérayé àti kí ni? Ọmọ aládé àlàáfíà. Ah, ọmọ aládé àlàáfíà, Ọlọ́run tó rìn lórí omi, Gbogbo agbára lókè nílẹ̀ tìrẹ ni. Jésù wá jẹ́rìí ara rẹ, ọmọ aládé àlàáfíà. Àsọtẹ́lẹ̀ yẹn ti jáde kí Málákì gan ó tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìrànṣẹ́, ẹni tí iṣẹ́ ìrànṣẹ́ rẹ̀ àti májẹ̀mú tuntun, ìwé Matthew, tí wọ́n jọ gba 400 years láàrin ara wọn. So àsọtẹ́lẹ̀ náà lójú ọmọ Ísírẹ́lì dàbí èpò ti pẹ́, torí pé gbogbo àwọn tí àsọtẹ́lẹ̀ náà tí wọ́n gbọ́ngbà náà, wọ́n ti kú tán, tó fi kan wòlíì Àìsàyà, ẹni tó sọ àsọtẹ́lẹ̀ yìí gan, ìmúṣẹ rẹ̀ ò ṣe kíni, kò sójú rẹ̀, kò bá láyé. So gbogbo ọjọ́ ìsinmi la máa ń kà á ní sinagogu, ní tẹ́ḿpìlì, wípé nígbà náà tí a mọ̀ pé Jésù náà sì ka Bíbélì nígbà tí ó wọnú tẹ́ḿpìlì lọ, bí ẹ ṣe máa ń kà ní gbogbo ọjọ́ ìsinmi nu. Nítorí a bí ọmọ kan fún wa, bí ọmọkùnrin kan fún wa, ìjọba yóò sì wà ní èjìká rẹ̀, a sì máa pe orúkọ rẹ̀ ní Ìyanu, Olùdámọ̀ràn, Ọlọ́run Alágbára, Bàbá Ayérayé, Ọba. Gbogbo àlẹ́ ṣe ń kà ẹ bẹ́ẹ̀ bá ń wo èso wọ́ká ìwé wọn, bẹ́ẹ̀ ṣe máa ń kà nù. Ẹ̀hẹ́n. So títí àsọtẹ́lẹ̀ náà fi ṣe kíni tó fi ṣẹ ṣe, ṣùgbọ́n nígbà tí Ọlọ́run ó bẹ̀rẹ̀ ìmúṣẹ àsọtẹ́lẹ̀ náà, Ọlọ́run jẹ́ kí jújù kó bo ọ̀pọ̀ nínú wọn lójú, tó fi mọ́ àwọn olórí ẹlẹ́sìn, àwọn ẹlẹ́sìn Júù, àwọn Sadusí, àwọn Farisí, àwọn olórí àlùfáà. Ọlọ́run mú kí wọ́n ó sùn, wọ́n tó gbé bí mọ́mì tó wà wájú mi náà ti ń tó gbé. Ẹ bá ń fọ́ tọ́ wọn ẹ bó ṣe rí nù ní ọ̀sẹ̀ sùn nù tá a fi bí Jésù. Wọn ò ṣe kíni, wọn ò tají. Èrò wọn ni wípé wọ́n ń retí pé ńgbà tá a bá tiẹ̀ bí, kò gbọ́dọ̀ jẹ́ ìlú kan tí ọ̀kàn ló kọ, tálíkà kankan ni ó bí nínú èrò tiwọn.
He who has
Ah, tá a bá bí àti ilé ọba ẹ̀ṣẹ̀ láti bí, torí pé a ti sọ wípé ọba ni yóò jẹ́. Wọn mọ̀ wípé ọba Jésù ó kọjá ọba tayé. Hallelujah o. A wá pín ẹ̀kọ́ yìí sí ọ̀nà méjì. Ọ̀nà àkọ́kọ́, àwọn àsọtẹ́lẹ̀ àti ìmúṣẹ ìbí rẹ̀ ní kíákíá. Ẹ jẹ́ á wo àwọn àsọtẹ́lẹ̀ àti ìmúṣẹ. Ibi tí a bí sí. Míkà ó sọ àsọtẹ́lẹ̀ wípé a bí Jésù sí Bethlehem. Ìgbà tábí lóòótọ́, a bí sí Bethlehem. Ìwé Matthew orí 2 ẹsẹ̀ 1. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. So àwọn àsọtẹ́lẹ̀ yìí ṣẹ ní àkókò tí Olúwa pinnu àti ní ibi tí Olúwa ti fẹ́ kó ṣẹ. Míkà wípé Jerusalem láti bí, ó sì rí bẹ́ẹ̀ lóòótọ́ nínú Matthew 2:1. Bákan náà, Àìsáyà, oh, Àìsáyà rí ìran tó pọ̀ nípa ìbí Jésù o. Praise the Lord. Ọkùnrin yẹ ní ẹ̀mí Ọlọ́run, ó sì yẹ ní ìrànṣẹ́ Ọlọ́run tó yẹ kí èyàn ó fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá kan sára sí, ẹni tí òye ìran náà tó yé. Ah, ohun tó pọ̀ bọ́ sọnù mọ́ ìran ìlọ́wọ́ o, kí Ọlọ́run ó jọ̀ọ́ kó dá padà fún wa ni. Bí ìránṣẹ́ Ọlọ́run mi bá rí àgbò méjì tí nǹkan àwẹ̀ ẹjọ́ 7 ní ọlọ́gbà tí ọmọ fogun èṣù. Olúwa sì fẹ́ fi ìran ìjìnlẹ̀ kan hàn ní o. Ó ní ìtumọ̀. Ọba arágbó méjì tí nǹkan mẹ́rin, ah, gbogbo ẹ̀yin ìjọ ló wá sí mi, ogun tó lè wọ́n pa mí sí wọ́n làgbò. Fáráò lálà. Oh God, tí ẹ̀mí Ọlọ́run ọba gbé inú èèyàn, àlásòro tú o. Fáráò lálà, ó wípé òun rí màálù tó ti rù méje àti màálù tó sanra méje. Ó ní màálù tó ti rù gán méje o, ó wá la ẹnu, wọ́n la ẹnu, wọ́n gbé àwọn màálù tó sanra méje mì. Ó ní wọn ò sì tó sanra, wọ́n tó wà bẹ́ẹ̀ náà ní rúrú wọn. Ọba wa wọ ẹni tí ó tún máa là láwa lọ pé Joseph. God.
Now let's take this together. Are you ready?
Ọlọ́run jẹ́ n rí bó o ti fẹ́. Jẹ́ ń jẹ́ ohun èlò lọ́wọ́ rẹ, Olúwa. Ìgbà tí Joseph dé ọ̀dọ̀ Fáráò, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Ìrọ̀rùn lọ bá dé. Joseph ní kọ́ ọpẹ́ kábíyèsí o. Màálù méje tó rù, ẹjá kọ́ pẹ̀ pé màálù méje tó sanra, kábíyèsí, ọdún 7 ni. Àwọn màálù méje tó sanra ó túmọ̀ sí ọdún 7. Bí wọ́n ṣe sanra ló túmọ̀ sí, kábíyèsí, tí àgbàdo kan bá ṣèṣì jábọ́ sílẹ̀, ẹ fẹ́ rí erin 10 lára igi kan. Oúnjẹ ọ̀pọ̀ débi wípé ní ọdún 7 ẹ mọ́ fẹsẹ̀ gba oúnjẹ kiri. Kábíyèsí, ẹ jẹ ráìsì ọ̀sẹ̀ pèsè lọ́mọ rúdà àgbo. Kò sí ẹnìkan tí ó tọrọ oúnjẹ lọ́wọ́ ẹnìkan, torí pé ó ń kálukú ó ní oúnjẹ ọ̀pọ̀ nílùú ìfọdún 7. Kábíyèsí, ṣe wá rí màálù méje ẹlẹ́ẹ̀kejì tẹ́ rí pé wọ́n rú, ìyẹn ọdún 7 ni. Ẹ tún wá rí wípé àwọn màálù yẹ tó rù, ó gbé àwọn màálù tó sanra, wọ́n gbé mì. Ẹyọ ọwọ́ tó túmọ̀ sí wípé ìyẹn ọdún 7 yóò gbé ọ̀pọ̀ ọdún 7 mì. Kábíyèsí, ebi ọ̀pá ẹ sì adé sọnù nígbà tí ọwọ́ ebi tó bá báyìí. Kábíyèsí ní ha, wàhálà dé, kí ni ká sí? Ó ní tẹ́ẹ̀sì rèé o. Sẹ́rí ọdún 7 àkọ́kọ́ tí oúnjẹ fi pọ̀, ẹ máa kó oúnjẹ pamọ́. Ǹjẹ́ mọ̀ fi fóúnjẹ ṣòfò, ẹ máa ṣe kí ni? Ẹ máa tọ́jú ẹ̀. So ìgbà tí ọ̀dà bá wá dé tí yàn dé, àwọn oúnjẹ tá a ti kó pamọ́ láwà máa kó jáde láàfin máa jẹ tí ìyẹn ọdún 7 o. Ẹ̀wù nǹkan báwọn. Ta ni nínú wa tó lè làrú àlá o pé ẹ ọ̀làlà orí màálù orí òkè lọ́ọ̀lọ́jọ́ kejì o, táwọn ọmọ fi ogun ayé rẹ bú? Àṣekèsí ogun ayé Fáráò, àṣẹ ogun gbogbo ayé nígbà náà, gbogbo ayé nìyẹn yẹ kàn débi tí Jacob bàbá Joseph tí wọ́n wà. Ẹ̀já máa béèrè fún ìmísí agbára tọ̀run tàbí ní máa fi mọ́gàjí pé mọ́gàrà. Praise the Lord. Àìsáyà níbí ó rí ìran náà kedere. Ẹ̀yẹn tó wọ́n ní wúndíá yìí, wúndíá, Àìsáyà tó sọ wípé wúndíá ni yóò bí ọmọ náà yìí ní wípé ẹni tí ọmọ ọkùnrin rí. Sẹ́rí àwọn tó gbọ́ àsọtẹ́lẹ̀ Àìsáyà ńgbà náà mọ̀ sọ wípé ó ti kérésì. Ẹ̀mọ̀ pé bẹ́ẹ̀ bá ka Bíbélì dé àárín kan, tó o bá ń tú gbogbo àwọn tí ó bá ní òye kíkún bí rẹ̀ ọmọ wọn sọ fún ọ wípé nǹkan ti sí ọ. Èwo lórúkọ ọkùnrin tó sọ fún Pọ́ọ̀lù wípé Pọ́ọ̀lù, orí rẹ ó ti dàrú, ẹ̀kọ́ àmọ̀jù ó ti dà ọ́ lórí rú, Bíbélì ti da orí rẹ rú? Fẹ̀sù ni Fẹ̀sù ẹ̀fẹ̀sù ó ti jókòó lábẹ́ ẹ̀kọ́ Pọ́ọ̀lù. Pọ́ọ̀lù bẹ̀rẹ̀ ẹ̀kọ́ láti aago 8 àárọ̀ ní tú Bíbélì, ní tú Bíbélì. Ṣé nígbà tí arọ ọkùnrin mọ̀ Pọ́ọ̀lù ọ̀dà wà súnmọ́ lẹ́nu, orí ẹ ti dàrú, kí alọ́dàmì lórí rú, ọ sọ mí di Kìrìsìtẹ́nì. Ẹ̀kọ́ àkọ́jù ni ó, Bíbélì ti dáa. So, ìgbà tí Ẹ̀sáyà náà sọ̀rọ̀ yìí, ó ṣeéṣe káwọn ọmọ wí pé èyí orí rẹ̀ ti wú. So possible wúndíá tí ọmọkùnrin kẹwàá sọ pé ó lóyún. Bọ́ bá ti ń sọ àsọtẹ́lẹ̀ tí ń ṣe Àìsáyà, èyí tó sọ yìí, ẹ wá wo àkórí ẹ̀kọ́ wa, àsọtẹ́lẹ̀ tí ò ṣe é dí lọ́nà. Ẹ̀yin o, Àìsáyà wípé wúndíá ni yóò bí Jésù, ṣùgbọ́n ìmúṣẹ rẹ̀ awárínúwé Mátíù orí 1 ẹsẹ̀ 23. Ẹ bá mi kà Mátíù 1:23. Mátíù 1, kíyèsí wọ́n ẹ̀ka ta yẹ̀sí náà ni mọ̀ ń bọ̀. Ta ni Àìsáyà sọ pé yóò lóyún? Ta wá ni Mátíù sọ pé ó lóyún báyìí? Wúndíá, yes, yóò lóyún. Ẹ tẹ̀síwájú. Emmanuel, yes. Nígbàtí Joseph sì dìde lójú oorun rẹ̀, ó wá ṣe bí áńgẹ́lì Olúwa ti sọ. Ó ti tó, ó ti tó. Hallelujah. Nígbà tó di wípé ọkọ àti ìyàwó tí wọ́n fẹ́ra wọn ojú ọ̀nà, brother àti sister tí wọ́n fẹ́ra wọn ojú ọ̀nà, tí wọn ò sì bára wọn sùn rí táyé ìgbà náà, tó sì dá tí ọ̀dà bí ayé ìsìn kóròǹfò sànná, tí ó jẹ́ wípé ẹ̀rù wà, omidan tọ́bẹ̀ lọ lé ọkọ tí ọkọ rẹ̀ ọ̀bẹ bá lé, wọ́n mú lọ wájú ilé bàbá rẹ̀, wọ́n sì sọ lókùúta pa ni. Ó ti bára rẹ̀ jẹ́ kó tó lọ ní wọ́n pa ni kò ẹ̀dá kan ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, kò sí mbẹ̀. Ní ìsìn Maria wá lóyún, Maria ò bá rí nǹkan oṣù rẹ̀ mọ́.
Kó wá tó dìgbà náà ní áńgẹ́lì Ọlọ́run kan ti ó sọ fún Maria wípé ìwọ ẹni tí a kọjú sí ṣe lóore, wò ó, ìwọ ò ní ọmọkùnrin kan nínú rẹ o, láì tí ìmọkùnrin rí mọ̀ tán ara rẹ jẹ. Nígbà tí ó sì di parí oṣù, àkókò tí rí nǹkan oṣù, nǹkan oṣù ọ̀bà wá mọ́, ẹ gbà mí o, ta ni àárò tèmi fún o? Ayé ètí ìdí ayé akúrẹ́tì tó lè lọ kẹ́mísì pé dákẹ́ bá ra akúrẹ́tì tó ti bọ ìtọ̀ rẹ tí ó gbé wá bóyá o ti lóyún tàbí. Ààbò lẹ ti mọ gbogbo oyún iṣẹ́ mi ni àkànfi jẹun ni. Hallelujah. Ṣùgbọ́n náà ní ọ̀nà tí ń gbàǹgbà náà láti mọ ipò tí ara wọn wà. Wàhálà ti dé o, mọ̀mọ̀ tí lóyún, etí wo ní ọba ń ṣe kíni? Lọ́ba jẹ́wọ́ fún Jósẹ́fù, mọ́ bọ̀dákun gbà mẹ́, ọkùnrin kan kò sí lásọ wò rí o, ń ọ̀rọ̀ kún rí o, fájì ní mọ́ wá o, mọ̀mọ̀ tí lóyún o. Ẹ́ ó ṣe kí ni? Wo ikú lọ̀rọ̀ rẹ tí n bẹ́ ti lọ sọ fáwọn ìgbìmọ̀ nílùú, ah, yá sí ẹnu rẹ fẹ́ mú o, wo kò sọ́wọ́ tèmi ń bẹ́ o. Maria wà nínú ìbànújẹ́. Ẹ dákun, ta ló fẹ́ ṣe ẹlẹ́rìí Maria? Torí pé kò ṣẹlẹ̀ sẹ́nì kankan rí, orí tiẹ̀ ló ti bẹ̀rẹ̀. Tàtàwọn ọ̀nà àlẹ́ sọ pé lóòótọ́ ni mo lóyún o, ṣùgbọ́n ń ọmọkùnrin wọn ó ti pa o. Maria ń wa ẹ̀kọ́ mu lọ́wọ́, Joseph dorí kodò, mo ti fẹ́ bẹ̀rẹ̀ ìfẹ́ rẹni sọ́nà ọdún bíi 2 sí 3, tá a múra láti ṣègbéyàwó wa lọ́wọ́, tá a bò mo ṣe wá fẹ́ ṣe ní Angeli Gabriel bá yọ sí Joseph tó nípa ti ìyàwó rẹ̀ mọ́ bẹ̀rù, mú ọ̀dọ̀ mú ọ̀dọ̀ sórí Àìsáyà. Áńgẹ́lì wá sọ fún pé sọ mọ̀ pé Àìsáyà ti sọ wípé wúndíá kan yóò lóyún, àsọtẹ́lẹ̀ náà lọ wá sí ìmúṣẹ yìí. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Hósíà wòlíì òun náà tó rí ìran o. Hósíà orí 11 ẹsẹ̀ 1, wòlíì náà tó ríran wípé ńgbà bá bí Jésù á gbé sá lọ sí Íjíbítì. Bẹ́ẹ̀ náà ló kúkú rí nígbà tí àwọn ọ̀tá Jésù fẹ́ tí ń wá láti pa á, áńgẹ́lì Olúwa pé kí wọ́n máa gbé lọ sí Íjíbítì. Á rí ẹnu ìwé Mátíù orí 2 ẹsẹ̀ 13 to 15. Bákan náà Náhúmù òun náà tó rí ìran tiẹ̀ nínú, sorry, Númẹ́rì, ìwé Númẹ́rì ní Númẹ́rì 24:17, ó wí pé ìràwọ̀ gẹ́gẹ́ bí àmì pé a bí, ìgbà tí a bí Jésù, ìràwọ̀ kan ṣe kíni? Ìràwọ̀ pọ̀ ní ọ̀run o, ṣùgbọ́n àwọn tí ń wo ìràwọ̀ ńgbà náà tí wọ́n gbé ojú sókè, wọ́n rí pé ìràwọ̀, kódà àwọn ọba nímọ̀ ní ìràwọ̀ orú eléyìí o, ṣùgbọ́n èyí tó tàn ju ti àwọn ọba tá a ti mọ́ rí lọ. Wọ́n dẹ̀ kúrò ní orílẹ̀-èdè wọn, wọ́n dẹ̀ ń wá káì, àmọye ọjọ́ tí wọ́n fi rìn títí wọ́n fi dé ibi tí ìràwọ̀ náà wà. Bákan náà wọ́n ṣe ikú pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èwe. Jeremiah 31:15, Jeremiah wípé nígbà bá bí, nítorí pa fẹ́ pa wọ́n pa gbogbo àwọn èwe tí wọ́n bá jẹ́ mọ̀jẹ̀sìn bí rẹ̀. Bẹ́ẹ̀ náà ló sì rí, wọ́n ní wọ́n lọ máa pa gbogbo àwọn ọmọ bí ọmọ ọdún 2 ẹ̀yìn o. Tó ń gbà tí àwọn amòye yìí ò padà sọ́dọ̀ rẹ̀. Ẹ bá mi ka Jeremiah 31:15 yẹn, ẹ já kà, ẹ já kà. Báyìí lolúwa wí, ní Rámà láti gbóhùn réré ẹkún. Rákẹ́lì ṣe kíni? Ẹ̀hẹ́ ẹ̀ kó ó tó agbóhùn réré ẹkún. Rákẹ́lì sunkún fún àwọn ọmọ rẹ̀, ẹ̀yà kánú arọ̀ kò sì gbèpẹ̀ yìí. Ó túmọ̀ sí wípé gbogbo ilé tẹ́ ti bímọ nígbà náà ni wọ́n ti gbóhùn ẹkún sókè nígbà tí àwọn olè pa àwọn ọmọ wẹ́rẹ́, torí wípé wọ́n ń wá Jésù láti pa. Ìmúṣẹ rẹ̀ láòrì nínú ìwé Matthew 16, Matthew 6:18, Matthew 6:16 to 18, Matthew 6:16 to 18, àti ìmúṣẹ àtòrí bákan náà nínú ìwé Matthew 2:1 and 2. Hallelujah o. Bí ẹ̀kọ́ ìṣe ń wá sí ìparí, ìpín kejì rẹ̀ wípé má ṣe tàpá sí ẹ̀gún, má ṣe ṣe kíni.
Ẹni tá a fẹ́ lò fún bí àpẹẹrẹ ń bì ó ní ọba Hẹ́rọ́dù. Tí a bá ti ka ìpín ẹ̀kọ́ yẹn, yóò ti yé wa bí ọba Hẹ́rọ́dù ṣe gbọ́ pé a bí ọba. Èrò tí ẹ̀ ní wípé ẹni tí ó lé òun kúrò lórí ìtẹ́ ńlá bí yìí o. Èrò tí ẹ̀ ní wípé ẹni tí ó fi òpin sí jíjẹ ọba nílé àwọn òun lóde yìí o, ló fi ń wá gbogbo ọ̀nà láti gba ẹ̀mí Jésù, débi wípé ó pàṣẹ pé kán máa pa gbogbo àwọn ọmọdé ní àkókò náà, ní èrò wípé wọ́n pa Jésù mọ́ àwọn ọmọ náà. Hallelujah o. Àwa náà sáwọn náà wo bí àwọn ìpakúpa, ìṣekúpani bó ṣe ń gbilẹ̀. So Hẹ́rọ́dù ò fẹ́ kí èrò Ọlọ́run, ètò Ọlọ́run fún ayé kó wá sí ìmúṣẹ. Ọ̀sẹ̀ àbí ọ̀sẹ̀, àsọtẹ́lẹ̀ tí a kò lè dè lọ́nà wípé ìjọ Kristi náà ó wà ní ayé yìí títí Jésù ó fi dé, àti pé ẹnu ọ̀nà ọ̀run àpáàdì kò ní lè ṣe kíni. Ṣe rí bí Hẹ́rọ́dù ṣe ń jà fitafita pé kí Jésù ó má ṣe sí, bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ èṣù àkókò yìí ni àwọn náà ń jà fitafita pé kí ìjọ Kristi kó má ṣe sí. Ṣùgbọ́n àsọtẹ́lẹ̀ náà gbọ́dọ̀ dúró. Kò wá sí bí ìdúnkokò, ìṣekúpani, ìhalẹ̀ kó ṣe lè pọ̀ tó, ìjọ Kristi ó wà. Àwọn ará wa nínú Olúwa tí wọ́n lọ kó ní Kwara State, tí wọ́n wọnú church, tí wọ́n lọ kó wọn. Ẹ̀yin ẹ tó lọ sí Kwara lónìí, ẹ tó rí ìjọ Ọlọ́run tí wọ́n ó tún sí church, tí wọ́n ó tún sí program. Hallelujah o. Àtìgbà tí wọ́n ti ń pa Kìrìsìtẹ́nì, ó yẹ ká ti tàn. Àwọn rírọ̀ òjò wọn tó ṣẹ̀ ń rọ̀ ní àwọn àyíká wa yìí, ó ti ṣẹlẹ̀ tipẹ́tipẹ́ ní òkè ọya. Ṣé ìjọ tán ní North? Ìjọ ọ̀tẹ̀ ní North. Ìyìnrere náà dúró sójú kan, ìyìnrere ń sáré bí wọ́n ṣe ń pa wá tó, síbẹ̀ ìjọ Ọlọ́run tó ń gbòòrò sí. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Àdúrà mi ni pé gbogbo àwọn tí wọ́n wà ní àhámọ́ àwọn agbésùmọ̀mí, Jésù Olùgbàlà yóò dá wọn nídè. Olúwa yóò tú wọn sílẹ̀. Àwọn ìròyìn tí à ń gbọ́ nípa àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ sí ìjọ, ó jẹ́ èyí tí ó kọni lóminú, ṣùgbọ́n ìgbàlà ìjọ yóò dìde láìpẹ́ lórúkọ Jésù. Jésù Olúwa wa.